Ẹ já sọ̀rọ̀ nípa oríṣiríṣi orin tó wà nílẹ̀ Yorùbá. Kọ́kọ́, ẹ já sọ̀rọ̀ nípa Fújì. Lára àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà tí wọ́n kọ orin Fújì láti rí Alhaji Sikiru Ayinde Agbájélọlá Barrister, Kollington Àyìnlá, Àrí K1 The Ultimate, bẹ́ẹ̀ láàrin Òṣùpá, Àrípàṣọ, Màláìkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá kúrò ní Fújì, ìjálá. Bẹ́ẹ̀ ni, ìjálá yìí ó fẹ́ẹ́ jẹ́ pé àwọn ọdẹ náà sábà máa ń lo ìjálá jù tó gbajúgbajà láti rí Ògúndàrè Fọyánmu àti bàbá Àlàbí Ògúndépò. Oníjàlá, tá a bọ́ sí àpàlà, dárúkọ àpàlà tí kọ́kọ́ wá sí àwọn èèyàn ní Àyìnlá Ọmọwúrà, Egun Mọ̀gàjínù, Ọmọwúrà Mọ́tù, lẹ́yìn Haruna Ìṣọ̀lá, Kásùmù Àdìó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tó jẹ́ gbajúgbajà nu. Tá a bá kúrò níbi àpàlà, bọ́ sí wákà. Tá a bá dárúkọ wákà, ẹni àkọ́kọ́ táwọn èèyàn kọ́kọ́ dárúkọ ni Alhaja Salawa Abeni, Queen of Waka nu. Ṣùgbọ́n àwọn nìkan kọ́ ló ń kọ wákà. A ní Alhaja Bàtílẹ̀ Àlàkẹ́, a ní Kuburat Alára.